Wọ́n ní Marlian Record, ibẹ̀ ni ìyàwó Ìyàwó Mohbad wà.
Record.
Ibẹ̀ ni Mohbad ti rí ìyàwó ẹ̀.
Malian Record. Malian Record.
Marlian Record, ibẹ̀ ni Mohbad ti rí ìyàwó ẹ̀ yẹn.
But àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ṣé ẹ mọ ọ̀rọ̀ yẹn tó dá yín lójú?
Authentic nìkan tí mò ń sọ fún yín. Mo dẹ̀ tún èmi fúnra mi tún fẹ̀mí béèrè.
Ah, ṣé tẹ̀mí lẹ fi béèrè ní ọ̀rọ̀ yẹn báyìí?
Tẹ̀mí kọ́, nǹkan tí mo mọ̀ ni mò ń sọ fún yín.
Ah, because tẹ̀mí yẹn ò lè ó lè má standard tó.
So ṣé wàá rí ọmọ yẹn gangan, ọmọbìnrin yẹn, through kí wọ́n ti ń pè é, Sam Marley ló fi get ẹ̀.
Sam Larry àbí Naira Marley?
No, Sam Marley, àbí kí lẹ ti ń pè kejì Naira Marley yẹn?
Ìyẹn Sam Larry, Sam Larry.
Ẹ̀hẹ́n, Sam Larry, through ẹ̀ ló fi get ọmọbìnrin yẹn. Meanwhile, kí Mohbad tó fall in love pẹ̀lú ọmọ yẹn, Sam Larry ti ń bá sùn. Sórí yẹ yìí sìn. So ìgbà tó wá rí pé Mohbad fall in love pẹ̀lú ọmọ yẹn, wọ́n dẹ̀ fẹ́ mú òun. So wọ́n wá set ọmọ yẹn fún òun, fìpọ̀ ọmọ yẹn love òun, ọmọ yẹn ò love ẹ̀, ọmọ yẹn ó fẹ́ torí mission ni.
Ẹ máa dé point yìí.
Wọ́n place ọmọ yẹn sọ́dọ̀ ẹni.
Ok. Mo ń gbádùn yín sà, mo ń gbádùn yín sà.
Wọ́n place ọmọ yẹn sí ọ̀dọ̀ Mohbad ni. Oyún tọmọ yẹn ní kò jẹ́ Mohbad ló ní. Sam Larry ló lóyún yẹn.
Ìyá Mohbad máa sọ pé ọmọ òun ló lóyún.
Láéláyé, ọmọ ẹ̀kọ́ ló lóyún, Sam Larry ló lóyún, òun ló lóyún ọmọ yẹn. Wọ́n dẹ̀ jọ mọ̀ wọ́n ti kọ́ tó tún wá ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ni pé wọ́n fi pé ọmọ yẹn máa tètè get Mohbad kó tó di pé ọmọ yẹn bímọ, but unfortunately fún wọn, wọn ò tètè rí Mohbad mú balẹ̀. Now, nígbà tí Mohbad lọ sí hospital, tó àwọn náà na ọmọ yẹn ní ó kọ̀ ọ̀la àbọ̀kọ̀túnla, etí wa ń wọ́ọ̀rì ọmọ yẹn. Ṣé láwọn méjì tó tẹ̀lé Mohbad lọ sí hospital yẹn, ara àwọn tí Sam Naira Marley pẹ̀lú Sam Larry tó place ti Mohbad ni Mohbad ò mọ̀. Ṣùgbọ́n tó dé hospital yẹn tó ń parọ́ pé wọ́n gbòkú Mohbad débẹ̀, Mohbad fẹsẹ̀ rìn dé hospital yẹn ni, wọn ò gbé débẹ̀. Ìgbà tó máa wọlé, mo òótọ́ ni mo sọ fún yín, ìgbà tó máa wọ hospital yẹn, bọ̀bọ̀ tó rí Mohbad lẹ́nu ọ̀nà tó ní à Mohbad tó ti ń sọ̀rọ̀, òun ti ń wá ẹ ti pẹ́, òun fẹ́ bẹ́ẹ̀ ya fọ́tò. Ó bá Mohbad ya fọ́tò kí Mohbad kú tó wọnú hospital.
Ìyẹn ò wá fi fọ́tò yẹn, kò wá fi fọ́tò yẹn hàn nìkan kan dì sí i.
Ẹ̀bọ̀ tó kọ̀ ó sọ̀rọ̀.
Ẹ ọ̀rọ̀ ló sọ, àrí fọ́tò.
Ẹ ó lè gbé fọ́tò jáde, àlè sọ, ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ mi lọ. So ìgbà tó wọnú hospital yẹn, wọ́n ti place nọ́ọ̀sì yẹn síbẹ̀. Iṣẹ́ Naira Marley pẹ̀lú Sam Larry nìyẹn, torí ẹ̀wọ̀n lẹ́ni tó ń ṣọ́ ni tá ò ṣọ́, kọ́lọ́ ń gbà á lọ́wọ́ wọn. So ìgbà tó dé hospital yẹn, ṣe rí abẹ́rẹ́ tó kú fún Mohbad? Ẹ̀rọ tí mánu kan, mo gbàgbé orúkọ ẹ̀, politician ni, tó sá lọ sí ìlú òyìnbó, tó lọ gbé sínú luggage, tó wá get ẹ̀ lọ́nà, ẹ rántí?
Pé politician ló nítọ̀hún àbí?
Ẹ wọ́n gbà tó sá lọ sí ìlú òyìnbó tó fẹ́ gbé wá. Wọ́n máa rántí orúkọ ẹ̀ sí.
Ok.
So wọ́n gún abẹ́rẹ́ fún, ṣẹ́ abẹ́rẹ́ yẹn, ṣẹ́ abẹ́rẹ́ tó gún fún ibi tó gún fún Mohbad yẹn, ó póríṣi mẹ́ta. Ìkan wà 3 hours, ìkan wà 7 hours, ìkan wà 18 hours. Èèyàn máa kú pátápátá ni. Tí dókítà bá test ẹ̀ wò, wọ́n máa discover ẹ̀ kó ti kú. Tó wá di time yẹn, tí hours yẹn bá pé, tábẹ́rẹ́ bá iṣẹ́ tán, èèyàn máa jí padà. Abẹ́rẹ́ yẹn náà gún fún Mohbad, wọ́n dẹ̀ mọ̀, òun náà ṣe sáré rush ẹ̀. Ibi tí mo ti blame bàbá Mohbad nìyẹn. Ọmọ ẹ ṣe máa kúta ìkú tó dẹ̀ ló fẹ́ lọ sí lóru. Dẹ̀ jẹ́ ní bàbá Mohbad náà, ó dẹ̀ pé àwọn Naira Marley wọ́n ń dẹ́rù bà, ẹ̀rù ń bà bàbá yẹn náà. Ṣọ́rọ̀ mi yé yìí sì? Ṣe rí àwọn tó yẹ kó mú kó tọ́ṣọ̀ wọn tó máa so tọ̀rọ̀? Bàbá Mohbad, àwọn boy méjì tó tẹ̀lé, ìgbà tí Mohbad wá sùn, wọ́n gbé wọnú mọ́tò, ìyàwó Mohbad wà ń bẹ̀, àwọn boy méjì yẹn wà ń bẹ̀. Òru yẹn lọ́fẹ́ sáré pé kó lọ sí baálẹ̀ agbo, baálẹ̀ ibi tí wọ́n máa lọ sí lóní baálẹ̀ máa sìnkú lóru. Wọ́n ṣe sùúrù fún So ìgbà tí Mohbad jí, tábẹ́rẹ́ iṣẹ́ tán lára ẹ̀, ó bẹ̀ sí struggle nu pósí yẹn. Kí ló dé tó ṣe sí òkú lẹ́sẹ̀kẹsẹ̀, tó dẹ̀ ń rẹ lẹ́sẹ̀kẹsẹ̀? Ọmọ yẹn struggle struggle, òun làwọn ẹ̀jẹ̀ tó dà sínú pósí ẹ̀ yẹn. So kí ó kàn pé ìjọba Nàìjíríà kò sí justice. Gbogbo tọkàn ṣe yẹn, wọ́n kàn ń halẹ̀ mọ́ yín ni. Tó bá yá sí tára everybody bá wálẹ̀, ẹ̀ ní rí justice kankan rárá lọ́rọ̀ Nàìjíríà. Kò tọrọ mo sọ fún yín, because number one, Naira Marley, Sam Larry, wọ́n bá olórí yìí tó wà ń bẹ̀ sí, wọ́n bá ṣiṣẹ́, àwọn ọmọ ẹ̀ ní. Ṣé ẹ gbọ́dọ̀ mi ń sìn?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín sà.
Ẹ̀hẹ́, àwọn ọmọ ẹ̀ ní. Tọ́dà bá wá látà bọ́ọ̀fù sí, tọ́dà bá wá látà bọ́ọ̀fù sí, wọ́n kàn máa ṣe rábarabara àwọn aláwọ̀ láì jẹ́ ti investigate ṣe ẹgbẹ́ ìná lọ́ọ̀kì. Nọ́ọ̀sì tán náà mú, kí ni ṣúọ̀, kí ni nọ́ọ̀sì sọ fún wọn látijọ́ yìí? So àwọn tó yẹ kó sì kó tọ́ṣọ̀ wọn tó bá yẹ kó fẹ́ ṣe case yẹn, Naira Marley, Sam Marley, ìyàwó Mohbad, ìyàwó Mohbad ò ṣe ìyàwó ẹ̀, wọ́n place ẹ̀ síbẹ̀ ní, but Mohbad ò mọ̀, òun fall in love pẹ̀lú ọmọ yẹn àtàwọn ọmọ àwọn méjì tó tẹ̀lé lọ hospital yẹn. Then bàbá Mohbad kò ṣaláì mọ̀ kankan sí lóò, ó lè má lọ́wọ́ kọ́ mọ̀ ń kú o, but comment bàbá yẹn comment pé òun ló ń ti tọ́jú ọ̀bọ̀ láti jọ yìí, ó wá fẹ́ ìyá ẹ̀ wá dé, ó gbalé fún ìyá ẹ̀, ó ra fíríjì fún, kò ṣe kankan fóun. Bàbá yẹn lè má kíá lọ́sẹ̀ ní kọ́ palẹ̀ ẹ̀ mọ́. Ibi bọ́ọ̀ ṣe ní ìgbà tí mo sọ yìí, tó bá ṣe investigation yẹn proper, ẹ rí i pé ibi tó máa já sí nìyẹn.
But sir, But sir, etí mo wá fẹ́ béèrè ńbẹ̀ ni wípé ṣé ẹ̀ ń pé táwọn èèyàn bá gbọ́ nǹkan tẹ́ ẹ sọ yìí, wọ́n máa rò pé bóyá ẹ̀ kí làrí dájú tẹ́ ẹ ní tẹ́ ẹ fi sọ pé bó ṣe jẹ́ nìyẹn.
So tọ́wọ̀ ni mo sọ fún yín. Jẹ́ ẹ wo ibi àkọ́kọ́ àrídájú tí mo kọ́ fẹ́ fún yín ni pé Sam Larry ló fún ìyàwó Mohbad lóyún.
Ẹ̀ Àwọn èèyàn fẹ́ béèrè pé báwo la ṣe mọ̀ pé bó ṣe jẹ́ nìyẹn.
Wọ́n lọ ṣe DNA ọmọ yẹn. Ah, ok o, bó ṣe jẹ́ lèmi sọ fún yín yẹn. So bí wọ́n ṣe máa mọ̀ yẹn, even nǹkan káwọn àwọn ọlọ́pàá ọkọ̀ náà sọ yẹn, àwọn ọlọ́pàá máa mọ̀, wọ́n máa mọ̀.
Ọdún wọn ti wà lẹ́nu ọdún náà, wọ́n ti ń ṣèwádìí. Àwọn ọlọ́pàá dẹ̀ promise pé àwọn máa make sure pé wọ́n fojú ọ̀rọ̀ yẹn hàn.
Wọ́n tọ̀ yín ni, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Wọ́n tàn Wọ́n tàn wá ni.
Wọ́n ń tàn Nàìjíríà ní, òótọ́ ni mo sọ fún yín. Ẹ nọ́mbà mi rèé, tẹ bá gbọ́ positive lórí ọ̀rọ̀ yẹn, kẹ pè mí, kẹ sọ fún mi. Sam Larry pẹ̀lú Naira Marley, ọmọ bàbá ni wọ́n. Ṣé tí mo bàbá tí mò ń sọ, mi fẹ́ dárúkọ.
Mi tí ẹ mọ bàbá, but ẹ má wulẹ̀ dákọ̀ bàbá, ẹ má wulẹ̀ dákọ̀ bàbá, ẹ má wulẹ̀ dákọ̀ bàbá.
Ẹ òun gbọ́ngàn àwọn ẹni tí mò ń sọ fún yín, olórí wa pátápátá nílẹ̀ Nàìjíríà sìn. Òun náà ń ṣiṣẹ́ fún nígbà EndSARS. Àwọn náà lọ attack àwọn ọmọ EndSARS káwọn àmì tó débẹ̀. Tẹ bá dẹ̀ lọ, tẹ bá wò Dubai, òun pẹ̀lú bàbá wọ́n jọ wà ní píṣọ̀ kan, wọ́n ṣòro ẹ̀ lórí kinní náà fún wa. So ẹ bẹ́ẹ̀ ká múra wa ń gàn àti lọ́lẹ́ máa rí ẹ̀lẹ́ láti bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kọ́ jẹ́ kọ́mọ yẹn lọ sinmi. Àwọn ọlọ́pàá wọn, àwọn tó pa ọmọ yẹn nìyẹn, àtàwọn náà má wàá kú. Kò dẹ̀ sí wọn ní lọ láì jìyà o. Ẹ lọ kọ́lẹ̀ ni mo sọ bẹ́ẹ̀.
Àdúrà tá à ń gbà náà nìyẹn pé tí èsì ayẹ.
Ní lọ láì jìyà. Ọlọ́run ẹ̀san lọ́lọ́run. Ẹ wo nǹkan tí kò fẹ́ brief yín nìyẹn. Ṣé gbogbo wọn ń sọ ń ṣe investigation kan yẹn? Kò sí investigation kankan tó ń ṣe. Àwọn tó máa mú nìyẹn, tó bá tọ́ṣọ̀ wọn, wá jẹ́wọ́. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Wọ́n bá tọ́ṣọ̀ wọn, wá jẹ́wọ́. Bàbá Mohbad náà ṣàlàyé mọ kankan pa ẹ̀. Ó ń bínú sí Mohbad torí pé Mohbad kò náwó fóun, òun tóun ti náwó lé lórí, tóun ti ṣe this, tóun ti ṣe that. Ìyá ẹ̀ wá dé, ó lọ gbalé fún yẹ ẹ̀, ó ra freezer fún yẹ ẹ̀, ó gba ṣọ́ọ̀bù mẹ́ta, ó já mọ́ra wọn fún yẹ ẹ̀. Òun tóun ti wá ṣe wájú àjọ nǹkan pẹ̀lú ìyá ẹ̀ tó ti lọ for almost 10 to 15 years, tó wá di pé ó wá blow, ìyá ẹ̀ wá padà wá, ìyá ẹ̀ wá bẹ̀ sí jèrè ẹ̀ ju òun lọ torí tí Mohbad. Ìyá ẹni ìyàwó tí ìyá Mohbad fẹ́, tí ìyàwó tí bàbá Mohbad fẹ́ lẹ́yìn ìyá Mohbad, ó fi bàbá Mohbad lẹ̀, tó ló sọ fún pé nínú Mohbad àti ìyá ẹ̀ kó mú kan, nínú ọmọ nínú Mohbad àtòun kó mú kan. Bàbá yẹn dẹ̀ sọ fún pé Mohbad ló máa mú. Obìnrin yẹn dẹ̀ kó kó lé. Authentic wo tó sọ fún yín yẹn, ẹ lọ mú yẹn dání. At the end of the day, wọ́n Mohbad ó dẹ̀ wá blow, ó tọ́jú bàbá ẹ̀, ìyá ẹ̀ tó wá yọ lọ́sàn-án gan ńgbà tó rí pé blow ló bẹ̀ sí náwó fún.
Nǹkan tó bí bàbá yẹn nú nìyẹn. Mi ìwà mọ bó ṣe lè bí bàbá yẹn nú tó lè wá bínú ọmọ ẹ títí débi ikú. Tọmọ kú lóru, tọ́ba tẹ́gbọ́n fi Mohbad lẹ̀ for 2 days, ó máa jí padà.
Tán bá filẹ̀ fún 2 days, ó máa jí.
Ó máa jí padà. Inú ìgbà tó bá fi jí, inú kòtò ló jí sí. Wọ́n dẹ̀ ti kọ́ pósí pa, wọ́n ti gbọ́ ẹ̀pẹ̀ bò lórí, wọ́n ti rẹ pa. Ó bá struggle, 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 lẹ̀jẹ̀ lé gbogbo ẹ̀jẹ̀ tẹ rí nínú pósí ẹ̀ yẹn. But bọ́lá ti kọ́ tiẹ̀ nìyẹn.
But ẹ tá a bá wá ní ká wò náà, tó bá jẹ́ pé lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí lórí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ yìí lórí, kí la wá lè sọ pé ó lè tó ẹ̀ṣẹ̀ ọmọ náà tó lè fa ikú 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 lọ́tún? Kí la lè sọ pé ó tó ṣe tó tó bẹ́ẹ̀?
Ẹ máa gbọ́ nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín. Ṣe rí nǹkan tó pa Mohbad? Àfọwọ́fà ara ẹ̀ ni. Ṣe rí, tẹ bá ti lọ wọnú ẹgbẹ́ àwọn ní court, tẹ bá lẹ̀ ṣe mọ́, wọ́n mọ̀ pé ti ráṣìírí wọn. The next thing, pé pa ni. Àfi tẹ́ni ẹ bá ronú kú àdàpọ̀ máa padà sọ́dọ̀ wọn. Tó bá dẹ̀ padà sọ́dọ̀ wọn náà, wọn ò ní èso oore kan tó máa so fún. Ó join ní Mali. Gbogbo àwọn record label tó wà ní Nàìjíríà pátápátá ló wà ní ẹgbẹ́ òkùnkùn. Tí lọ bá Davido, Wizkid, gbogbo wọn ni. Orúkọ wọn yàtọ̀tọ̀. Ẹni tó bá yẹ ti máa sign ní Nàìjíríà yẹn, tó bá ti lè wọ ẹgbẹ́ òkùnkùn, kò lè sign. Gbogbo àwọn tẹ́ náà ń blow, wọ́n ń blow yẹn, kò ń ṣe orí nìkan náà fi ń blow.
Kò ń sórin nìkan.
Kì í ṣe orí nìkan o, kò ń ṣe orí nìkan náà fi ń blow o. Wọ́n ń gbóògùn olóró. Ìgbà tó wò ṣe mọ́ ṣe bọ́ tó wáyọ lẹ́nu nígbà tó wá London. So àìpadà síbẹ̀ yẹn wọ́n ti ń pọ̀ sú ẹ̀, kò ń ṣọ̀rọ̀ ọdún kan. Olóṣè lọ place. Wọ́n mọ̀ pé easy easy way táwọn máa ẹ mọ̀ pé tẹ́ bá fẹ́ mú, tẹ́ bá ẹ mọ̀ pé tẹ́ bá wo àwọn alágbára ní Bíbélì, ẹ̀rí pé obìnrin ló mú majority wọn balẹ̀. Ilé ayé yìí náà, tẹ́ bá fẹ́ mú alágbára kan láyé yìí sí, tẹ́ bá ti gba true ìyàwó ẹ̀, ọwọ́ kan lẹ́ bá mú. Ìyàwó kí ló ti ń pè, òun ló táṣìírí ẹ̀. Ìyàwó kí ló ti ń pè, ọ̀gbẹ́ni onímàjíṣà tó lọ attack.
Ah, ṣé Professor Pella?
Bẹ́ẹ̀ ni, ìyàwó ẹ̀ ló sọ fún pé, ìyàwó ẹ̀ ló sọ fáwọn ayé pé tó bá máa mú, pé ìjọ tó bá fẹ́ lọ kírun, ó máa kó gbogbo agbára ẹ̀ lẹ̀.
But ìyàwó Pella mọ̀ lóhùn ọmọ kankan pẹ̀ wọ́n láwọn oníròyìn ní ẹ̀tú láṣìírí náà sọ o.
Ṣé ta ló fẹ́ fọ̀bẹ tó sọnù jẹṣu? Nǹkan tó bá sọ fún yín nìyẹn. Ìbọn ló leak ẹ̀ pé tó máa ti bọ́ agbára òun lẹ̀, pé kò ní ọ́ lè mú òun. Wọ́n dẹ̀ wá target bàbá yẹn nígbà tó lọ kírun, bóyá jọ Jímọ̀, bóyá ó kírun lálẹ́ náà lọ attack ẹ̀. So lóríṣiríṣi bẹ́ẹ̀, tá a bá ní ká máa kà á láwọn tó yẹ pé ìyàwó wọn ló táṣìírí wọn. So wọ́n place ọmọ yẹn síbẹ̀ ni kọ́ lọ ṣe DNA ọmọ yẹn, ẹ rí pé Sam Larry ló lọ́mọ.
Ok, torí tí mo fẹ́ béèrè náà nìyẹn pé tí mo fẹ́ béèrè pé ọ̀rọ̀ DNA yẹn náà di nǹkan tó ń dá nǹkan sílẹ̀, táwọn kan sọ pé ẹ̀ẹ̀kan lọ ṣe, ìyá Mohbad dẹ̀ sọ pé kò ní ìdìpọ̀ mọ́ òun ló lọ́mọ.
Àwọn ọmọ ẹ̀kọ́ ló lọ́mọ, Sam Larry ló lọ́mọ. Ẹ wọ ọmọ yẹn dáadáa. Wọ́n dẹ̀ ẹ̀mí náà tún gbọ́ pé wọ́n sọ pé wọ́n ti lọ ṣe kinní yẹn ní Dubai.
Ẹ báwa náà ṣe gbọ́ nìyẹn. Àwa náà gbọ́ nìyẹn, ṣùgbọ́n àwa náà gbọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n a gbọ́ tí wọ́n sọ.
Wọ́n níyẹn tí wọ́n pẹ̀lú kan tí Sam Larry tí wọ́n fi ń pọ̀ sí ẹ̀ dáadáa. Then òun dẹ̀ ọmọ yẹn, wọ́n place ọmọ yẹn síbẹ̀ ni. But Mohbad ò mọ̀. Mohbad dẹ̀ wá love ọmọ yẹn gan, but ọmọ yẹn ò sí ń bẹ̀ fún purpose pé ó fẹ́ Mohbad. Ó dẹ̀ ti accomplish iṣẹ́ tó ṣe, because ó ṣe máa gábẹ́rẹ́ fọ́kọ ẹ tó dẹ̀ sùn, tẹ̀dẹ̀ gbé lẹ́sẹ̀kẹsẹ̀ lóòrù tẹ́fẹ́ lọ sí. Ẹ bá sáré lọkọ pósí pósí tó tún tẹ́tú kọ̀ fún kò tún gùn tó ẹ láti ṣe ọrùn ẹ̀. Ọmọ yẹn padà jínú pósí yẹn, but wọ́n ti rẹ pa. Ó struggle kú ni. Ara máa ní ọmọ, ara ní ọmọ yẹn kú ni. Gbogbo ọtọ́ dẹ̀ lọ́wọ́ nu kú yàrá máa ní wọ́n kú ni lórúkọ Jésù.
Ah, ó ga o.
Ara ní ọmọ yẹn.
Ó ga o, ó ga o.
Gbogbo tó dẹ̀ ń go through yẹn ní mọ̀, but àwọn Sam Larry wọ́n ti bully bàbá ẹ̀. Bàbá ẹ̀ ò lè ṣe kankan.
Bàbá ẹ̀ ò lè ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, because àwọn ọmọ yẹn alágbára ni wọ́n. Wọ́n lè pa bàbá ẹ̀, wọ́n lè wọlé kó fire bàbá ẹ̀ direct. Alágbára ló wà lẹ́yìn wọn. Nǹkan tó bá ṣe, wọ́n ṣe wàyà àṣegbé ni. Gbogbo ẹ̀rọ ṣe kíní kan kí wọ́n máa bọ̀ Nàìjíríà. Wọ́n máa tó bá bóró tí Sam Larry bá ń bọ̀ Nàìjíríà, wọ́n máa fún ní proper security. Ẹ lè ṣe anything fún á dẹ̀ dọ́dọ̀ Lọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ lọ wò, ẹ lè rí justice kankan lórí Mohbad o. Ẹ má tọ̀ra yín. Ariwo ni gbogbo àgọ̀ ń pa. Ìdí òótọ́ ni mo sọ fún yín yìí, torí pé Mohbad kúrò láàrin wọn, wọ́n dẹ̀ mọ̀ kó di màṣírí àwọn, wọ́n dẹ̀ ní kó padà, kó padà. Ẹni tó bá dẹ̀ ti màṣírí ẹ àwọn ẹgbẹ́ òkùnkùn tó bá kúrò ńbẹ̀, wọ́n máa ń pa wọ́n gbẹ̀yìn ni. Kó tẹ̀ dúpẹ́ pé wọn àwọn òyìnbó fóun physically tọkàn ń bully ẹ̀ káàkiri ilé ayé tí sọ́mọ ẹ̀ náà, àwọn ẹ̀ náà ti ń gbóòórùn kù. Ẹ̀ gbọ́ ògbóni tó ń kọni. Onílà onílà wásáyé yìí nípa máa rẹ̀ máa lọ, anytime la lè lọ. Òun ọ̀gbọ́n náà ti ń jẹ́ ó ti ṣe prophecy fúnra ẹ̀ náà. No, ẹ má gbìyànjú kan, ẹ má gbìyànjú, but mo fẹ́ sọ fún yín, ẹ lè rí justice kankan. Ẹ má tọ̀ra ẹ ní Nàìjíríà.
Bọ̀tẹ̀ kó tó di pọ́ ọmọ Kó tó di pọ́ ọmọ yẹn Kó tó di pọ́ ọmọ yẹn kú, àwọn ìyá ẹ̀, torí ìyá ẹ̀ padà sọ̀rọ̀ kan jáde pé ìgbà tó ń bá lọ síbi tó ń gbé, òun rí i pé wọ́n máa ń lù lójoojúmọ́.
Ẹ tó lórúkọ gan. tó làkà wọ́n pa.
Ó dẹ̀ máa ń sọ fún un pé kó máa jẹun, ó máa ní pé kó máa jẹun tó ń bá ti wá sí ọ̀dọ̀ Naira Marley. Ẹ gbọ́, kí lẹ ní sọ̀rọ̀ táwọn èèyàn sọ pé kí ládé tí ìyá yẹn ò pariwo jáde gbogbo ìgbà tó ń gbọ́ yẹn?
Tó bá pariwo, máa pa ni.
Ah.
Tó bá pariwo, máa pa ni. Tó yẹ pé Mohbad gbọ́ ni, kó lọ bá àwọn alágbára kó ṣe iṣẹ́ sí lára. Bọ̀tọ̀ ọmọdé ni, kò sẹ́ni tó máa advice ẹ̀. Gbogbo àwọn tó ń pè lọ́rẹ̀ẹ́ tó kó mọ́ra, àwọn Sam Larry náà pẹ̀lú Naira Marley náà place wọn síbẹ̀. So kò sí kan tó lè ṣe. Ká ní pé ó rí bàbá tó da ni, kọ́kọ́ wá sọ pé kó travel out. Nǹkan tó lè ṣe fún ẹ nìyẹn, because àwọn boys yẹn, ṣe bí wọ́n lé kíní kó London ní now, wọ́n lé Sam Larry kó London ní now. Ṣe bọ́ ọmọ Peckham ni. Wọ́n ṣe ń ṣe bí náà nìyẹn, tó ń pààyàn physically, tó máa ṣe party, tó máa lọ party lọ́sàn-án lálẹ́, tó máa gba gbogbo lára wọn ní London ń bí. Ìjọba ìlú yìí lè kó ń bí ni now, kò lè wá sí London mọ́ láíláí bó ṣe wà yẹn.
Èwo nu wọn? Ṣé Sam Larry àbí Naira Marley?
Sam Larry.
Naira Marley.
Ṣé Naira Marley àbí Sam Larry?
Naira Marley gangan ni mò ń sọ, ọmọ Peckham ń bí yìí ni.
Naira Marley ló ń kọrin o.
Naira Marley ni mo sọ fún yín pé wọ́n lè kúrò London yìí ni.
Ok, kò ń ṣe Sam Larry, Naira Marley lẹ́ ń sọ.
Naira Marley ni mo sọ, gbàtọ́ lè kúrò ń bí ló wá establish record label sí Nàìjíríà. Wọ́n lè kúrò ń bí ni. Peckham nìyẹn ń gbé, Peckham lòun náà ń gbé.
Torí agbọ́rí nínú ìtàn náà pé kékeré náà ti gbé Naira Marley wá sí UK.
UK ló ń gbéṣẹ́. Àwọn terrorist UK nìyẹn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n làwọn kan ìwà ń bí bẹ́ẹ̀ sí tó ń tọ́jú ọ́n dì mórí mù. Wọ́n tó yẹ ìjọba ìlú ló
Ṣùgbọ́n lẹ́nu ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí, Naira Marley ti wá sọ̀rọ̀ jáde ní tiẹ̀ pé àwọn èèyàn ń parọ́ mọ́ òun ni, ó lóun ọmọ kankan pa cocaine, òun èdè ẹ̀ṣọ́ ọmọ burúkú tòun.
Bàbá, ẹ mọ̀ pé bàbá wa gan-an drug pusher ni. Àwọn nọ́mbà gbẹ́rù náà. Kí ló torí ẹ̀ ló ń gbó náà lamẹ́ríkà ń gbà kan tó ní case ń bẹ̀, tó fi gbogbo ilé fẹ́ fìtì ńlẹ̀. Àbẹ́fẹ́ kí n tún sọ sórí ẹ̀ dẹ̀ fún yín. Kí n sọ sórí ẹ̀, ìgbà tó máa lè kó lamẹ́ríkà, kò mú pin wá. Ọlá pé àwọn Afẹ́nifẹ́re tó bá lọ sí Amẹ́ríkà, ó máa fún wọn lé, ó máa fún wọn lẹ́yìn, ó máa tọ́jú wọn, máa ṣe gbogbo ẹ̀ nígbà tó wà lọ́wọ́ ẹ̀. Ìgbà tó wá dé ló wá sọ fún wọn pé kò sí ọ̀kan. Òun náà ṣe mọ tẹ̀bọnú policies, tó ṣe senator, tó ṣe governor. Ìgbà tó dórí governor ẹ̀, ó dá gbọ́ àwọn bàbá yẹn nù ni. Àwọn bàbá yẹn ronú kú ni nà. Ebi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Maradona ni ó dẹ̀ yín ṣe. Ẹbí tó àwọn fíìmù kan wà lórí íńtánẹ́ẹ̀tì náà àti gbogbo tí ó tó ń ṣò ní international, tó yẹ pé gbogbo àwọn tó ti ń gbé drug, gbogbo tó máa ń dé sí àwọn tó ń lò, ṣebí gbogbo àwọn airnel, àwọn Ọọ̀ni of Ifẹ̀, ọba Elégùṣì, wọ́n wọ́pọ̀ bẹ́ẹ̀ yẹn, gbogbo wọn ló ń place orí ọba náà. Ìjọ tí ó lọ sí ibi tí Elégùṣì ti ń joyè, tí gbogbo èèyàn dìde tán kí Ọọ̀ni, Tinubu ò dìde náà. Àwọn ẹ̀bí ẹ̀gbọ́n, ẹ̀ mọ̀ pé kí ní ẹ̀gbọ́n viral ń gbà yẹn. Àbẹ́ tó ní kò dìde kí Ọọ̀ni.
Ok.
Wọ́n ní kò dìde kí Ọọ̀ni.
Gbogbo ọ̀pọ̀ dàbí ipá àwọn èèyàn ń sọ káàkiri ńgbà yẹn.
Pé kò dìde kí ọba rẹ̀ máa dìde kí Ọọ̀ni, ọmọ tó ń ránṣẹ́ ìbọn òun ló lọ, òun ló fi jọba, so kó wá jọba tó kó bá dìde fún, kò possible now.
Ibi tí ọ̀rọ̀
Ó ní case kan gbà kan nígbà tí wọ́n ní kì í ṣe ọmọ Èkó, tọ́bẹ̀ sí ní gbé matter ẹ̀dá káàkiri. Bàbá kan ń pè ní KO Tinubu, Ọmọ ẹ̀ obìnrin ló kú. Òun dẹ̀ ń gbọ́dọ̀ bàbá yẹn ń gbà yẹn. Ó wá kó document ọmọ yẹn, right? Ọmọ yẹn, Bọ́lá ló ń jẹ́, Bọ́lá lọmọ yẹn ń jẹ́. So ba lórúkọ ọmọ yẹn. Ó wá lọ fi a yẹn ṣe Ahmed, ló lọ fi ṣe document, ló fi travel out. Ìgbà tí argument wá pọ̀ jù tó ń fa ọ̀rọ̀ yẹn gbà yẹn, wọ́n wá gbé ọ̀rọ̀ yẹn lọ. Ìgbà yẹn, Ọbásanjọ́ ló wà lórí oyè. Wọ́n gbọ́ ẹ̀ lọ sọ́dọ̀ Ọbásanjọ́. Ọbásanjọ́ ní kó gbé lọ sọ́dọ̀ Àtìkù, kátìkù treat ẹ̀. Àtìkù wá pé ọ̀gá ọlọ́pàá. Ọ̀gá ọlọ́pàá yẹn, ọmọ Èkó ni ẹ, Akíolú ló nẹ́ẹ̀sì sí yẹn. Òun bá lọ bá Akíolú. Akíolú ló wá lọ sọ fọ́gà ẹ̀ pé case kọ́ ẹ káwọn tẹ̀rí. Akíolú ló gbé file case yẹn tó jo. Òun ló ṣe fa Akíolú náà sórí oyè. Akíolú kọ́ ló yọ ọba Èkó kàn. Gbogbo wọn jọ ń gbà fúnra wọn ni.
But àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ ìsà, báwo lẹ ṣe gbọ́, báwo lẹ ṣe mọ̀ ń pa ìsà?
Nǹkan tí mo mọ̀ ní ṣe bá ṣe bí ọmọ Èkó ni mo dàgbà sí. Èkó náà bí mi sí náà, tó kú bọ̀ ni mo ń gbé nígbà tí mo kéré kí n tó travel out. Gbogbo nǹkan táwọn mọ̀ ní nà àlejò ọmọdé bọ̀ tí a bá máa ń fi mú sílẹ̀. Bó ṣe lọ kọ́kọ́ ni mo sọ fún yẹn, ẹ tún sọ fún yàn kan pé ẹ gbọ́, pé ẹ gbọ́ pé nìkan parọ́ yẹn fún yín. Ọba Èkó, Tinubu ló place ọba Èkó síbẹ̀, kì í ṣe òun kọ́ lẹ ọba kan. Torí kó dẹ̀ tí ẹ̀pù, ó dẹ̀ tí ẹ̀pù Tinubu gbà tí Tinubu náà ní problem tó gbé case file tó lọ jó. Kí lẹ̀ ń sọ yìí? Nǹkan ń lọ lábẹ́, nǹkan ń lọ lábẹ́ ilé. Ẹ̀ mọ̀ pé irú ẹ̀yin tẹ̀ ń jẹ́ pé à ń ṣe nǹkan tiwa lẹ́sọ̀lẹ́sọ̀ lórí ètò. Àwọn kan jẹ́ pé wọ́n tó gbogbo nǹkan mọ́ra wọn ni tó fi dókè. Tinubu tó nǹkan mọ́ra wọn ló fi dókè náà, kò dẹ̀ sẹ́ni tó máa tú. Ta ló fẹ́ tu? Ó ti nísìnyí overall power ló wà lórí ẹ̀sìn president of Nigeria. Kí lẹ fẹ́ ṣe fún? Ta ló fẹ́ ní ẹ tó bá ní gùnú orí ìgùnú ò da kó gbàgàbà kó tún ṣe náà. So bọ́ọ̀rọ̀ lé ayé ìṣèrí nìyẹn. But lórí Mohbad, ẹ lè rí justice kankan. Ẹ máa pariwo pariwo, tó bá yá sí o máa rẹ̀ yìí. Ọ̀rọ̀ wá dàbí ọ̀rọ̀ ẹ̀yìn àṣà ni. Àṣà tó gbọ́ máa di ẹ ó pariwo gbírírí gbírírí. Ìgbà tó dọ̀hún, wọn ní ọmọ ta ló gbé lọ́mọ adìẹ ni. Wọ́n ní báwo ló ṣe ó ló para para para, ó dẹ̀ filẹ̀ kó máa tó rẹ̀. Ìgbà tó dẹ̀ gbọ́ ọmọ pẹ́pẹ́yẹ lọ́ba ní kí ni pẹ́pẹ́yẹ ṣe? Ní pẹ́pẹ́yẹ kàn ń wò ní ó lẹ́ni tó ń wò jẹ́jẹ́ tí ó sọ̀rọ̀ yìí. Ẹ màá tó lè dá o, ẹ dá ọmọ yẹn padà fún. So bọ́rọ̀ àwa èèyàn ṣe rí nìyẹn. Gbogbo àwa Yorùbá tí kò bá ṣe wá ń sìn, àkọ́bá pariwo ní ee wúrúwúrú wúrúwúrú. Mo fún yín lóṣù 2 sí ọba tó rẹ everybody. Wọ́n máa gbàgbé Mohbad. Ẹ ní gbọ́ àlọ́ case yẹn lẹ́gbọ́, ẹ ní gbábọ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín pé ṣe tó máa pè yín tó bá tóṣù kan, máa pè yín pé báwo ni ọ̀rọ̀ Mohbad ṣe rí o. Ẹ wọn ò lè mú anybody. Àwọn tó wà ní ọ̀rọ̀ yẹn gangan gangan ni Naira Marley pẹ̀lú Sam, kí wọ́n ti ń pè àwọn méjì yẹn gangan, àwọn gangan náà ń ṣiṣẹ́ yẹn. Gbogbo àwọn tó wá ṣe yẹn, àwọn náà place wọn síbẹ̀. Wọ́n ti mọ̀ pé nǹkan táwọn ṣe yẹn máa work. Wọ́n ti travel before kó ló di pásítọ̀ tọmọ yẹn máa kú dó. Kí ló yọ ọlọ́kọ̀ lù aláwọn ni wọ́n máa láwọn ní ṣò ṣé òwò náà ni. Wọ́n ti parí iṣẹ́ yẹn pátápátá. Ó wá kú bí 3 to 4 days tọmọ yẹn máa travel, tọmọ yẹn máa kú, ṣiṣẹ́ wọn máa dáhùn, wọ́n gbé jáde. Abẹ́rẹ́ tó gún fún yẹn, wọ́n mọ̀ pé ó máa jí padà. Òun náà ṣe sáré rush ẹ̀ lọ sí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Abẹ́rẹ́ yẹn, ó ní 18 hours yẹn wà. Gbogbo system yẹn máa kú pátápátá ni. Tí dókítà kan bá confirm ẹ̀, wá ló ti kú. But ẹ filẹ̀, ẹ filẹ̀ for 24 hours, ó máa padà sáyé. Mo gbàgbé orúkọ máa nìyí, bí ọmọ Ìbàdàn bọ́mọ ìlú kan ni tó ṣe ọ̀rọ̀ politics ńgbà yẹn, tó sá lọ, tó wá ń wa. Ńgbà tó lọ tó àwọn Interpol tó dé Nàìjíríà, tó dé, tó wá sí abroad, wọ́n wá gún lábẹ́rẹ́ yẹn, wọ́n wá gbé sínú luggage. Ìgbà tó máa jáde náà, nọ́gẹ̀tì wọn náà, wọ́n dẹ̀ gbà lọ́wọ́ wọn. Ìgbà tó tó hours yẹn, ó jí padà. Óru bá mú anything bá mú, kò ní kú. Tó bá tó hours yẹn, á jí padà sáyé. Mo kàn gbàgbé orúkọ máa yẹn ni.
But sir, ọ̀rọ̀ Mohbad tí ó bá di lọ́jọ́ kan tẹ́ ẹ jí láàárọ̀, tẹ́ wá gbọ́ pé ìdájọ́ òdodo máa jáde, báwo ló ṣe máa rí lára yín?
Kò lè, ẹ lè rí. 100% ni mo sure.
A lè rí.
Ẹ lè rí. Ọlọ́run ọba iṣẹ́ ni mo sure. Mo fi gbèsè ayé mi búra, ẹ lè rí. Tí n bá jíjọ́ kan, tí n bá gbọ́ pé wọ́n gbádùn ìgbàdí òdòdó, múlẹ̀ ní fẹ́ rí, múlẹ̀ ní fẹ́ rí. Gbogbo náà ṣe ẹ̀ sìn, wọ́n kàn ń dúró. Gbogbo ariwo tẹ́ ẹ̀ ń parọ́ ṣe ń sọ pé àwọn ọlọ́pàá láti gbàgbọ́, àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ kíní sìn. Ṣé wọ́n ti rí ọ̀kọ̀ọ̀kan tó yẹ kó suspect? Wọ́n lọ mú nọ́ọ̀sì, nọ́ọ̀sì tó náà mú sí àgbọ̀n kankan tó tọ́jú ẹ̀ nàbọ̀ lọ́ọ̀kì àbọ̀ tì mọ́lé. Tí Naira Marley bá wọ̀lú náà sìn, ẹ lè wọ́n lè sọ fún yín pé wọ́n ti mú, wọ́n ti mọ́lé. Kọ́dẹ̀ máa gbọ́ nìyẹn. Wọ́n ti mọ́lé, ẹ̀ lè máa gbọ́. Ẹ̀ ní gbọ́ gbà tó kó bẹ̀. Wọ́n dẹ̀ ti mọ́lé, wọ́n mú, wọ́n lè mú.
Ẹ lè rí ìdájọ́ kókó kankan. Ẹni tó léfọ̀ tó lè kọ́nà gan ju Mohbad lọ. Mohbad ṣe kí ni? Mohbad ọmọ nobody ni now. Ṣe tó gbó kàn blow ni ẹ kàn ṣe gbóhùn ẹ̀ díẹ̀díẹ̀ lẹ́sẹ̀ gbọ́ ni wọ́n ṣe ṣe kíní kan. Àwọn tó léfọ̀ tó lè kọ́nà jù lọ tán pa ní Nàìjíríà, kí wọ́n pa wọn gbé ni. Ariwo lẹ máa pa, wọ́n á ṣe investigation, wọ́n á ṣe kíní kan, wọn ọlọ́pàá láwọn ń ṣẹlẹ̀ lórí ẹ̀. Ìwà tó bá wà tó ṣù 2 sí, ṣé ilẹ̀ fẹ́ lọ sí police station lọ bèrè lọ́wọ́ ọlọ́pàá pé alpha, àbí ta ló fẹ́ lọ bẹ̀? Ẹ sọ̀rọ̀, Mr. Hasan.
Ẹ wo.
Ṣé ilẹ̀ fẹ́ lọ sí police station lọ bèrè lọ́wọ́ ọlọ́pàá pé alpha?
Ẹ̀rí, mò ń fi ẹ̀mí báyìí lọ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ni.
Kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ọtí náà ọlọ́pàá máa sọ fún yín pé investigation ń lọ, ó ń lọ náà dẹ̀ ní wọ́n dẹ̀ ṣe nothing. Gbogbo tó láwọn yan àwọn panel, wọn yan kíní kan yẹn, kí ló fẹ́ kọ́ sọ fún yín? Ìbájẹ́ kan sì wọ́n káwọn bí mẹ́sàn-án kan sórí kíní lórí sórí social media, wọ́n máa sọ̀rọ̀ pé kíní kan àwọn ṣe kíní kan lọ bá irọ́ ni. Nàìjíríà, ẹni tó bá mọ̀ wá rẹ̀ kó ra máa lọ jẹ́jẹ́. Tí n bá wá Nàìjíríà, tí n bá dé road block, tí máa ń ṣẹ́ wọn sínú pigeon hole. "Officer, how are you?" Màá mú tuntun na 200 tuntun ni màá ti ṣẹ́ síbẹ̀. Bó jẹ́ méjì àbí mẹ́ta, màá mú fún wọn go. Tó bá ṣe mistake, pa ẹ́ dànù ni.
Ẹjọ́ lásán ni ariwo pé kán má palúwẹ̀ ní kólúwẹ̀ ya sáré.
Ariwo lẹ ń pa, ẹ̀ lè gbọ́ nǹkan kan. Tó bá tó kú, tó bá pósù kan, tó bá tá bá wọ November, máa pè yín pé àǹfà ń bọ́lẹ̀ bọ́lẹ̀ gbọ́dé. Ẹ lè gbọ́ anything, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àdúrà mi dẹ̀ ni pé tó bá fi máa dìgbà yẹn, kí n kàn sọ fún yín pé ah, ẹ rí i pé ìdájọ́ ti dájẹ́, tọ́jú ẹ̀ máa fojú hàn ní o.
Ẹ bèsè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa ti wà láyé, Ọlọ́run nípa méjèèjì.
Àmín, àmín.
Àpẹ́ láyé.
Àmín, àmín.
Tẹ́ bá rí tí report Mohbad bá jáde, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Tó bá jáde, màá ní kẹ́ send account number yìí, màá fi 100,000 síbẹ̀.
Àwọn èèyàn tí ẹ̀ṣẹ̀ máa promise látàrí Yorùbá Nation làwọn èèyàn ti máa promise wa. Nígbà tí wọ́n ní táwọn bá rí gbà, wọ́n lọ máa fún wa 1 million. Wọ́n rí gbà báyìí, wọ́n kálukú sá lọ ni, wọ́n sá lọ ni.
Ẹ tẹ rí àwọn tó sọ pé wọ́n máa gba Yorùbá Nation, àwọn yẹn ń tọra wọn ni.
Ẹnìkan sọ fún wa pé à tí Yorùbá Nation yẹn tí Yorùbá bọ́ sí ní December, ẹnìkan ló ń fún wa ní 500, ẹnìkan ní 200, ẹnìkan dákọ̀ 1 million, wọ́n sá lọ ni.
Ẹ máa gbọ́, ṣé ẹ mọ̀ pé nígbà tó kù ọ̀tún la tí ọdún máa parí, bàbá Bánjí ń promise ń sẹ́ pé inú ọdún yìí làwọn máa gbà.
Ṣé ẹ rántí? Ṣé ẹ wo program wa yẹn?
Gbogbo program yìí náà.
Ah, ẹ ṣeun.
Tẹ́tún dúró pé 20 kìíní kan máa la máa wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ọmọ òkúta mélòó? Ẹtún bí pé bàbá 20 something máa la máa wà yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní
Wọ́n sàlómi, mo máa ń wo program yìí gan.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bẹ́ẹ̀ nígbà wọn máa gbà. Bàbá tí ò ṣe nǹkan kan, kò ṣe any own work rárá. Tẹ́ bá máa gba nation, ẹ máa ní paper work, ẹ máa ní everything. Bàbá ò ṣe anything, ó kàn ń tàn wá ni.
Ok, ẹ ṣe gan ni.
Ó ṣàánú fún wa.
Ẹ ṣeun gan ni.
Everybody ṣáà ti rẹ̀ mí.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan sir.
Okay sir.
Ẹ ṣeun.
Yes sir.
Ah, ẹ̀yin olólùfẹ́ wa tó, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Bó tiẹ̀ jẹ́ pé tí ọkàn wọn náà sọ yẹn, bó ṣe rí náà ṣe sọ yẹn, wọ́n ní tí àwọn mọ̀ làwọn ń sọ. Ṣùgbọ́n mo máa ń sọ kinní kan fún yín pé gbogbo ẹni tó bá pè wá tí wọ́n bá bá wa sọ̀rọ̀, mo máa ń try láti jẹ́ pé àwọn tó bá ti fún wa ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mo máa ń try láti jẹ́ pé kí n save number wọn. Mo máa ń try láti jẹ́ pé mo save number wọn torí wọ́n á láwọn á tó pè padà. Mr. Michael Àṣekún òun lórúkọ wọn láti UK. So wọ́n dẹ̀ ní kí a fọkàn sí i pé àwọn tó máa tún padà pè wá lórí ẹ̀ bó ṣe jẹ́. Ah, Mr. Samuel, hey. Hello sir.
Zak.
Ó dàbí pé ẹ̀ ń gbọ́ lórí rédíò àpò àbí?
Ọlọ́run.
Orí rédíò lẹ ti ń gbọ́ wa.
Ṣé tọrọ ló ń bá yín sọ, confam confam ló ń bá yín sọ.
Ẹ̀yìn tí mo sọ ni pé ṣé ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò ni?
Mò ń gbọ́ yín náà.
Ok, so confam ni wọ́n ń sọ.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, confam ni. Ah, ah. Ṣèbí Nàìjíríà la wà. Ah, ẹ̀yin náà, ó ní ẹ fún 1-2 months péré, ó máa die down ni pé wọ́n pọ̀ ọlọ́pàá yẹn. Ṣèbí Nàìjà ni? Ṣé Nàìjà ṣe investigation ṣá? Ó tún sọ débi pé bí ti Bọ́lá Tinubu bó ṣe ṣe Bó ṣe ṣe ọba Èkó tó fi di ọba, tó fi ṣe gbogbo nǹkan tó sọ yẹn, ó mọ nípa life everybody, ó mọ life wọn. Ó tọrọ confam ṣe bọ́mọ Èkó ni mí. I was brought in Lagos, Lagos Island wọ́n bí mi sí, ibẹ̀ lẹ́ mo dàgbà sí. Ẹ sọ fún mi, gbogbo ìwé tí òun bí tí Tinubu fi ṣe kinní yẹn, Bọ́lá Tinubu, ọkùnrin obìnrin ló ń jẹ́ Bọ́lá náà. Ó ti tó gbogbo, ó ti tó sẹ́yìn láti bẹ̀rẹ̀. Oh. I'm telling you, confam, confam. Gbogbo Yorùbá Nation ní dọ́kì ní àná tí bàbá Akíntóyè ń ṣe nígbà tẹ́ ṣe lọ́któbà yẹn, October yẹn, tó bàbá Akíntóyè sọ fún yín pé December ní.
November tí ẹ ní, November ní interview yẹn.
Ẹ̀hẹ́n, November ni, ẹ̀hẹ́n, November ni,
Mo lọ́dún, mo ní ọdún mà ti fẹ́ parí, bóyá okùjọ́ 7 tí ó parí ń jọ yẹn.
Ẹ wò, ẹ di ọ̀rọ̀ máa yẹn mú.
Bàbá Akíntóyè gan láyà.
Tó wà o.
Gan láyà jàre.
Ẹ
Mo ní bàbá Akíntóyè gan láyà, ó kù 7 days, wọ́n dẹ̀ tó sọ fún mi pé àwọn ò tó gbàjọ́ 7. Mo ní àhà olókè.
Ah, ah. Gbogbo ọ̀rọ̀ tí màá yẹn sọ, ẹ dì í mú. Ikú tó pa Mohbad yẹn, I'm telling you, gbogbo bó ṣe sọ yẹn, bó ṣe rí gẹ́nẹ́ nìyẹn. Ẹ di ọ̀rọ̀ yẹn mú. Tó bá máa fi pé 2 months, 2 months, gbogbo ẹ máa die down. Àbí Nàìjíríà kọ́ ọ? Ṣé òtítọ́ wà Nàìjíríà ni? Ah, láwọn òṣèlú náà, òjèlú ló wà Nàìjíríà náà. Ah, kí ẹ sọ fún mi yìí, gbogbo ìrandọ̀randàn tí ò sí nílùú ibi tá a wà yìí, gbogbo ẹ̀ lọ́kó lọ sí Nàìjíríà náà. Wọ́n bí wọn da kán ṣe rándanràndan bí yìí ni nígbà tí ó tójú àwọn tí bíbí ìjọba náà lè báyìí sí.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni.
Ẹ wò ó.
Ẹ̀gbọ́n Samuel Jaiye Sinmi, ẹ ṣe gan ni sà.
Ẹ wò ó.
Ẹ ṣeun sà.
Ẹ ǹlẹ́, ẹ máa bá ẹ máa bẹ.
Tó ẹ̀yin yẹn wa, bó ṣe jẹ́ nìyẹn. Voice yẹn bí a ṣe rí gbámú mi tiẹ̀ tó wá mọ̀ pé Mr Samuel náà tó ń gbé wa lọ́wọ́ lórí rédíò. Ẹ ṣe gan ni o, Mr Samuel Jaiye Sinmi láti United Kingdom. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀gbọ́n tá a kọ́kọ́ bá sọ̀rọ̀ náà, UK làwọn náà wà, UK náà wà. So a tún pàdé lágbára Ọlọ́run, ẹ tún pàdé wa ní abala kejì àwọn ìròyìn wa. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.